Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ẹ̀rọ ẹ̀rọ. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ ẹ̀rọ. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ ẹ̀rọ. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ bá mi kórè yèyé o. Yèyé o. Ọ̀ṣun o. Ọ̀tà o. Ẹ̀yìn o. Àgbá o. Omi o. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Oyè o. Ọ̀ṣun o. Ọ̀tà o. Ẹ̀yìn o. Àgbá o. Omi o. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Oyè o. Ọ̀ṣun o. Ọ̀tà o. Ẹ̀yìn o. Àgbá o. Omi o. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Oyè o. Ọ̀ṣun o. Ẹ̀yìn o. Àgbá o.
This guy no dey.
Hey, defense, stay outside. Walk, move my back.
Labake. Mama.
Calm down.
Interviewer.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.